Ohun tẹ́ ẹ mọ̀ yẹn, àwọn gan wà nínú ẹni tó yẹ ká kọ́kọ́ mú. Bẹ́ẹ̀ ni, nígbà iṣẹ́ ìwádìí sì ń lọ lórí ọ̀rọ̀ Bọ́lá Ìgè.
Pé
Ó yẹ ká kọ́kọ́ mú wọn báyìí.
Pé Gani Adams yẹ kọ́kọ́ mú báyìí.
Ká mú wọn Pàpà mọ́ra báyìí ní sọ yá ẹ bọ́ta.
Pé ká dé ẹni ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Bọ́rọ̀ Yẹn ṣe lọ yẹn, bẹ́ẹ̀ ṣe sọ yìí, ó yà fẹ́ mọ̀ díẹ̀. Àti báwọn DSS wà ń bẹ̀, àwọn SSS wà ń bẹ̀, gbogbo àwọn intelligent officers tí wọ́n wà ń bẹ̀.
Ẹ dúró náà.
Irú ọ̀rọ̀ yẹn, bá ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn, bá ṣe gbọ́ yẹn ń sìn, ó yẹ ká wọ́n invite wọn. Ó yẹ ká invite wọn.
Invitation ló máa síwájú.
Invitation ni
Ìyẹn lágbára o.
Judges rule number 6 ó sọ nínú wípé tí agbófinró tó bá ń ṣàkìtìyàn láti ṣe ìwádìí ẹ̀sùn kan, ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀, bí ọ̀rọ̀ ọ̀daràn kan ṣẹlẹ̀, wọ́n wá ń ṣèwádìí ẹ̀, wípé agbófinró ní ẹ̀tọ́ láti gbé ẹnikẹ́ni, ẹnikẹ́ni, láti invite ẹnikẹ́ni láti wádìí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Kẹ́ni.
Wọ́n invitation ni wọ́n máa invite wọn.
Wọ́n kọ́ invite
Ọ̀rọ̀ tí a gbọ́ yìí, kàn play kíní yìí fún wọn. Wọ́n dẹ̀ gbọ́ fúnra wọn sẹ́yìn lẹ sọ. Wọ́n bá fọwọ́ sọ̀yà pé àwọn làwọn sọ, ó yá, báwo ló ṣe jẹ́? Ó yẹ kẹ́ lè ràn wá lọ́wọ́ lórí ìwádìí nǹkan báyìí báyìí.
Eléyìí.
Kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa jáde lẹ́nu ẹni tá a pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Bó ti gbégún bá fubi tó fupa àfọ̀nà gbalẹ̀ hàn ní. Ẹ jẹ́ á mọ̀ báwo ló ṣe lọ. Àwọn tẹ́ ẹ ní wọ́n wà ń di bí wọ́n ṣe pa Bọ́lá Ìgè, ẹ pé ẹ wá confirm ẹ̀ kí gbogbo ayé gbọ́, ká lè mọ̀ yín ní ààrẹ tòótọ́. Ṣe bí oyè ààrẹ, ṣe bí oyè akíkanjú ni. Ṣe ọ̀rọ̀ tí ẹni tó bá wà nírú ipò bẹ́ẹ̀ tí í sọ rárá. Wọ́n ti sọ̀rọ̀ yẹn ju bó ṣe yẹ kí wọ́n sọ ọ́ lọ. Tá a bá dẹ̀ fojú inú wò lọ, kódà ọmọ kékeré jòjòló tó bá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, táwọn wò ó pé kò tíì ní làákàyè púpọ̀, tó bá gbọ́ gan sef, á máa wò ó pé ọgbọ́n orí òun gan fẹ́ẹ̀ ju tẹni tí ń sọ̀rọ̀ yìí lọ. Bẹ́ẹ̀ ni, nítorí ọ̀rọ̀ yẹn ó tako làákàyè díẹ̀.
Ó tako làákàyè díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ kí bẹ̀ yẹn.
Lákọ̀ọ́kọ́, wọ́n ti kọ́kọ́ sọ pé ẹ̀yin bàbá Tinubu o, wípé wọn kì í bá olóyè Sunday Igboho sọ̀rọ̀ directly, wípé through ẹnìkan ni wọ́n jọ máa ń fi ń jọ ń sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ tún wá sọ wípé wọ́n fún wọn ní 50 million, wọ́n kó 45 million fún olóyè Sunday Igboho. Sunday Igboho wá pè wọ́n Wọ́n wá ń gbé láti dúpẹ́.
test wọn, wọ́n test wọn láti dúpẹ́.
Ìyẹn wá bí bàbá Tinubu nú sí ẹni. Ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yẹn, mo kàn ń wò wípé ṣé wọn mọ̀ pé àwọn ti sọ̀rọ̀ sẹ́yìn yìí pé wọn kì í jọ ń ríra wọn ni, wọn kì í jọ ń sọ̀rọ̀, wípé nítorí bàbá Tinubu pé wọ́n perfect ẹ̀ débi pé tó bá di ọjọ́ iwájú, kó má dà pé bóyá ìdéwájú dẹjọ́, ìdẹ́yìn ìdàsọ̀, wọ́n má rí ohun wọn mú pẹ̀lú Sunday Igboho. Wọ́n ti kọ́kọ́ sọ yẹn síwájú. Màá rò pé ṣé wọ́n ti gbàgbé páwọn sọ yẹn ni. Àwọn já mi bá wọn wí.
Ta lẹ wá bá wí?
Ibi tí mi ṣe bá wọn wí rè ni pé àwọn náà wọ́n ti outshine master tiwọn náà ńgbà kan. Yes.
Bí báwo?
Àti àwọn àti bàbá Fàṣẹ̀hùn, ṣé bí bàbá Fàṣẹ̀hùn ló sá dá ẹgbẹ́ OPC sílẹ̀? Ẹ̀wù báwọn náà ṣe outshine bàbá ní lásìkò yẹn náà. So kò sí bó ti wù kó rí, téèyàn bá ti ń ṣe nǹkan kan, mọ̀ pé òun fi pamọ́ ni. Ọmọ lẹ́yìn ẹ, ọmọ ẹnìkan tó bẹ̀rẹ̀ tó ń wò di àgbà, ọmọ lẹ́yìn ẹ náà Àwo á ṣe bẹ́ẹ̀, á ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ́rùn sí.
Ń wo tiẹ̀.
Tó bá mú ẹ̀gbọ́n ẹ lọ, tó fẹ́ lọ pa, má mú àbúrò ẹ dání o. Lọ́jọ́ bá má àbúrò dání, òun náà pẹ̀ àbóṣe pẹ̀, òun náà pa ẹ bẹ́ẹ̀. So irú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, káwọn náà jókòó yẹn, Ààrẹ Ọ̀nà Kakanfò kan ronú kí ló ṣẹlẹ̀ láàrin àwọn àti bàbá Fáṣẹ̀hùn nígbà náà. Wọ́n sọ ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ wọn nígbà tí mò ń gbọ́. Wọ́n ní wọ́n ń pe àwọn ọlọ́mọ tápà, wọ́n kìíní kan wọ́n wò báyìí. Nínú àwọn àtẹ̀jáde mi kan, mo ti sọ ọ̀rọ̀ kan nígbà tẹ́ béèrè irú béèrè báyìí. Mo ní àwọn tó lè dalẹ̀ Yorùbá, mo sọ irú àwọn category èèyàn tí wọ́n jẹ́.
Pé àwọn kan forí rìn wá.
Mo sọ pé àwọn tó forí rìn wọlé Yorùbá, àwọn tí ó fi ẹsẹ̀ àtorí rìn Àtàwọn tó fẹsẹ̀ rìn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, category èèyàn mẹ́ta yẹn ni mo sọ. Mo á sọ àwọn tó lè dalẹ̀ gangan náà ni mo ní àwọn tó fi orí àtẹsẹ̀ rìn àti àwọn tó fi ẹsẹ̀ rìn. Mo ní irú wọn kò sí bó ti wù kó rí. Ẹ̀yìn á ní apá aláyẹ nínú nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa Yorùbá.
A lè ṣe ẹ̀fọ́ ebòlò.
So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ó ṣe wá jẹ́ àkókò yìí ní wàá rí i sọ wípé ẹ̀yìn olóyè Sunday Igboho ó wà nínú àwọn tí wọ́n lọ pa. Automatically, ẹ̀ mọ àwọn tó lọ pa nìyẹn. Lórí irú ọ̀rọ̀ eléyìí, èmi wò wípé kéèyàn kan hun ọ̀rọ̀ kan, àhun kéèyàn kan hun kó gbé kalẹ̀ ni lójú tèmi o. Kí àwọn fúnra ra wọn kàn jáde sí gbangba. Gbogbo nǹkan tó wọ́n ń sọ yìí àti wọ́n sá ń gbọ́ comment àwọn èèyàn, káwọn náà wá defend ẹ̀, kó wọ́n sọ pé báyìí lọ̀rọ̀ yìí ṣe rí, eléyìí tẹ́ sọ níbi báyìí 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 ló ṣe rí o.
Tàbí pé èmi gan kọ́ mo sọ gbogbo ẹ̀ o.
Báyìí ló ṣe rí o, tàbí gbogbo àtẹ̀jáde tí wọ́n gbé jáde yìí o, èmi kọ́ ni mo sọ o.
Pé àgbélẹ̀rọ ni o.
Àgbélẹ̀rọ bẹ́ẹ̀ láì jáde wọn, mi ò
Ṣé ẹ wò pé
mi ò rí sí nǹkan tó dáa.
Ṣé ẹ rò pé wọ́n lè wò pé bí káwọn fọ̀rọ̀ síkùn bí àgbà, káwọn má sọ̀rọ̀ mọ́, torí bẹ́ẹ̀ sọ pé adarí gbọ́dọ̀ máa sọ̀rọ̀ less tẹ̀ sọ lẹ́ẹ̀kú bẹ̀rẹ̀ ètò yìí yẹn? So ṣáà lè sọ pé ìsìn wọn lè wọ́n ẹjẹ́ àjẹ́ mọ́ wò wọ́n rán o. Ìyẹn ńkọ́?
Rárá o, rárá o.
Pé wọ́n gbọ́dọ̀ dán wò.
Ẹ̀yin àgbà tí yóò kẹhùn sọ̀rọ̀, wọ́n ní Yóò kẹtàn sáré o.
yóò kẹtọ sáré.
Báwo ló ṣe jẹ́? A pè wọ́n ń jà, a pè wọ́n ń jà báyìí nísìn pé ẹ bọ́ ta, ẹ wá sọ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ Bọ́lá Ìgè gangan, a pè wọ́n jà, ó yẹ ẹ bọ́ ta, ẹ wá sọ bó ṣe jẹ́.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Yorùbá sọ wípé àgbà kì í ṣorò bí èwe. Ojú òpó ayélujára gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sí mì tìtì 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 lórí ọ̀rọ̀ Gani Adams, Sunday Igboho àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí lèyí gba ojú òpó ayélujára sí? Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ wípé àwọn ń wà disappointed. Àwọn míì sì sọ pé àwọn ò tiẹ̀ wà disappointed, pé n táwọn ti mọ̀ kó ṣeé ṣe kó ṣẹlẹ̀ náà rèé. Wọ́n lẹ́kọ̀ọ́ tí ń fojú mímu hàn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ ẹ gbọ́ lórí ètò yìí o. Màá wá rọ̀ yín kẹ́ ẹ share fídíò yìí dáadáa fáwọn ẹlòmíì. Èyí sì ni mo fi ń kí yín ní dédé àsìkò yìí pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ìyẹn ní ìbámu pẹ̀lú ohun tí àkókò tí yín sọ lórílẹ̀‐èdè tàbí ibi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí o. Lónìí ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Wọ́n ní etí kan ò yẹrí, bí ò bá sétí lórí, orí àdàbí àpólàgì, bí ò bá séyín lẹ́nu, ẹnu àdàbí ẹ̀múlàgà, bí ò bá sí àtàpàkò ọwọ́ lọ́wọ́ ńkọ́, ọwọ́ àdàbí ìlagbà. Mo wà pẹ̀lú olóyè Yunus Odùṣínà tí wọ́n jẹ́ àgbà onírìírí. Mo mọ̀ pé ẹ mọ̀ wọ́n dáadáa. Mo kì í sà.
Tó a kí gbogbo etí tó ń gbọ́ wa ní ìtílé toko, nílé lájò lẹ́yìn odi, a kí yín o. Ẹ kú tẹ́tí sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ojú tẹ́ fi ń wò ó Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV kò ní fọ́ o, Etí tẹ́ ẹ sì fi ń gbọ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV kò ní di.
Àmín.
Wàhálà ó kéré ó tóbi kò ní sọlẹ̀ sọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Àmín. Tó mo mọ̀ pé voice note tó jáde, ìyẹn voice recording tó jáde láàrin ẹnìkan báyìí àti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, kò ń ṣèròyìn mọ́, gbogbo wa la ti mọ̀. Ṣùgbọ́n gbà tẹ́ gbọ́ voice note yẹn láti bẹ̀rẹ̀ dópin, ojú wo lẹ̀yin fi wò?
Tó mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
Ní gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ìwé mi kan wà tí mo máa ń pè ní 48 Laws of Power. Ní inú òfin kẹrin nínú ìwé agbára, ó sọ pé always say less than necessary. Pé kéèyàn má máa sọ̀rọ̀ jù. Wọ́n ní àwọn alágbára èèyàn nínú ibẹ̀ yẹn pé wọ́n máa ń wọ́n ń control, wọ́n ní ìkápá lórí àwọn tí wọ́n ń jẹ́, tí wọ́n wà, tí wọ́n ń ṣe lo agbára lé lórí nígbà tí wọn ò bá sọ̀rọ̀ púpọ̀. So ọ̀rọ̀ púpọ̀ jù ó máa ń jẹ́ kéèyàn sọ̀rọ̀ tó wà likely foolish. Torí ẹ̀ nígbà tí mo gbọ́ látòkè délẹ̀, mo kàn wò pé kò yẹ kírú ẹni tó wà ní ipò tó kàǹkà bẹ́ẹ̀ yẹn nílẹ̀ Yorùbá kó sọ̀rọ̀ bí wọ́n ṣe sọ̀rọ̀ nínú àtẹ̀jáde yẹn. Ọ̀rọ̀ yẹn kò ń ṣe ọ̀rọ̀ tí ẹni tó bá wà nírú ipò bẹ́ẹ̀ tí sọ rárá. Wọ́n ti sọ̀rọ̀ yẹn ju bó ṣe yẹ kí wọ́n sọ ọ́ lọ. Tá a bá dẹ̀ fojú inú wò lọ, kódà ọmọ kékeré jòjòló tó bá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, táwọn wò pé kò tíì ní làákàyè púpọ̀, tó bá gbọ́ gan sef, á máa wò pé ọgbọ́n orí òun gan fẹ́ẹ̀ ju tẹni tí ń sọ̀rọ̀ yìí lọ. Bẹ́ẹ̀ ni, nítorí ọ̀rọ̀ yẹn ó tako làákàyè díẹ̀.
Ó tako làákàyè díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ kí bẹ̀ yẹn. Ó dà, ibi tí mo wá ń lọ gan rèé. Ààrẹ Gani Adams, nígbà tí ó sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí tán, àwọn ọ̀rọ̀ yẹn wá ní analysis díẹ̀ nínú. Analysis yẹn ni wípé ó ní olóyè Sunday Igboho, wọ́n ní kán fún ní ₦50 million láti pàṣẹ ẹnìkan tí Tinubu máa ń lò lẹ́kọ̀ọ́, pé ṣùgbọ́n ní ẹyọ 5 million, ó fún ní 45 million.
Mo gbọ́.
Ṣùgbọ́n later Sunday Igboho pé Tinubu, ó dẹ̀ sọ níbẹ̀rẹ̀ rẹ̀ wípé Tinubu àti Sunday Igboho wọn ò jọ ní contact débi pé wọn ò jọ máa ríra wọn, ó kàn fẹ́ nìkan ṣe bí intermediary ni. Báwo ló ṣe wá rí nọ́mbà padà àti oríṣiríṣi àwọn ọ̀rọ̀ láàrin yẹn? Kí ni tẹ́ ẹ lè sọ gẹ́gẹ́ bí òye àgbà?
Ìyẹn náà mo fi sọ síwájú pé ọ̀rọ̀ yẹn ó ti tako làákàyè. Ẹ mọ̀, nígbà tí èèyàn bá ti ń sọ̀rọ̀ jù, á tako èèyàn máa fún ara ẹ̀ náà ni ó máa, bó bá parọ́ níbì kan, á tún jára ẹ̀ níbì kan.
Torí a fẹ́ máa fi rọ́bù rọ́ọ̀dù.
So kò tẹ̀sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é tó jẹ́ pé èèyàn ń sọ̀rọ̀ tí ó bá ti ń pọ̀ ju bó ṣe yẹ lọ, ó máa tako làákàyè, á takora wọn. Ẹ wo irú ọ̀rọ̀ yẹn bí wọ́n ṣe sọ ní àárín yẹn pé lákọ̀ọ́kọ́ wọ́n ti kọ́kọ́ sọ pé ẹ̀yìn bàbá Tinubu o, wípé wọn kì í bá olóyè Sunday Igboho sọ̀rọ̀ directly, wípé through ẹnìkan ni wọ́n jọ máa ń fi jọ ń sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ tún wá sọ pé wọ́n fún wọn ní 50 million, wọ́n kó 45 million fún Olóyè Sunday Igboho.
Sunday Igboho.
Sunday Igboho wá pè wọ́n wọ́n Wá ń gbé láti dúpẹ́.
Wọ́n text wọn, wọ́n text wọn láti dúpẹ́.
Ìyẹn wá bí bàbá Tinubu nú sí ẹni. Ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yẹn, mo kàn ń wò wípé ṣé wọn mọ̀ pé àwọn ti sọ̀rọ̀ sẹ́yìn yìí pé wọn kì í jọ ń ríra wọn ni, wọn kì í jọ ń sọ̀rọ̀, wípé nítorí bàbá Tinubu pé wọ́n perfect ẹ̀ débi pé tó bá di ọjọ́ iwájú, kó má dà pé bóyá ìdéwájú dẹjọ́, ìdẹ́yìn ìdàsọ̀, wọ́n má rí ohun wọn mú pẹ̀lú Sunday Igboho. Wọ́n ti kọ́kọ́ sọ yẹn síwájú. Màá wò pé ṣé wọ́n ti gbàgbé páwọn sọ yẹn ni, tí wọ́n tún wá fi sọ pé olóyè Sunday Igboho ó tún dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n fún un ní 45 million. Ìyẹn ní ìkejì. Ṣé 5 million Iná ni ẹni tí wọ́n ló yọ owó yìí ní wàá jọ ọ́ lójú láti yọ nínú 50 million, tí kò ní bá olóyè Sunday Igboho negotiate pé wá o, owó yìí o, bó ṣe jáde yìí o, èmi ni mo mọ ọ̀nà tó gbà jáde o.
Pé tó bá ń kán sẹ́nu, kó máa kán sáyà o.
So percent tèmi ní báyìí. Ṣé ó ti yé yín nísìn? Iye báyìí ni mo fẹ́ gbà ní owó yìí. Kò sì di pé bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ ń yọ owó sẹ́yìn. So ọ̀rọ̀ yẹn, ó takora wọn láàrin yẹn tó pọ̀, tí kò dẹ̀ yẹ kó máa jáde lẹ́nu àgbàlagbà tó di irú ipò bẹ́ẹ̀ yẹn mú, nítorí bó ti nǹkan ọjọ́ orí wọn kéré tó, àwọn ipò tí wọ́n dì mú, ipò àgbàlá máa pè é, ipò àgbàlá bọ̀rọ̀ pè é. Àwọn já mi bá wọn wí.
Tàlẹ́ wá bá wí?
Ibi tí mi ṣe bá wọn wí rèé ni pé àwọn náà wọ́n ti outshine master tiwọn náà ńgbà kan. Yes.
Bí báwo?
Àti àwọn àti bàbá Fáṣẹ̀hùn, ṣé bí bàbá Fáṣẹ̀hùn ló sá dá ẹgbẹ́ OPC sílẹ̀? Ẹ̀wù báwọn náà ṣe outshine bàbá ní lásìkò yẹn náà. And never outshine your master. Law one nìyẹn nínú the book of law.
Mo ní interest sí èdè yẹn, outshine yẹn.
Yes.
Ó ṣe burúkú sí bàbá Fáṣẹ̀hùn lẹ́ ń sọ ni, àbí ó ṣe dáadáa, àbí kò àárín yẹn ẹ̀yàn náà ká gbọ́.
Láàrin yẹn, ohun tí ó ṣẹlẹ̀ nígbà náà, gbogbo wa la mọ̀ ọ́ láàrin àwọn àti bàbá Fáṣẹ̀hùn. Tí ìbá ṣe pé bàbá jẹ́ bàbá tí wọn kì í ṣe bàbá tó lè tó ń da nǹkan rú, ọ̀rọ̀ yẹn kìbá tí rẹ̀sọ̀ bó ṣe rẹ̀sọ̀ yẹn nígbà náà. Ṣé àwọn ò lo gàba, wọn ò lo ipò, wọn ò lo agídísarí ńgbà náà ni tí wọ́n fi outshine, tí wọ́n fi pé nǹkan yìí à ń bá àwọn wà níbẹ̀, àwọn ṣe, tí wọ́n fi outshine bàbá? Bàbá dẹ̀ calm down, bàbá dẹ̀ keep quiet. Ṣáwọn ni wọ́n dá OPC sílẹ̀ ni? Ṣé Gani Adams ló dá OPC sílẹ̀?
Alábàjọ táwọn kan fi sọ pé bóyá àwọn èpè kan sì ni ó ń ṣẹ, pé kó má jẹ́ pé irú bàbá Fáṣẹ̀hùn ti lọ tọ́ nǹkan lá sí ìgbà kan.
Bàbá Bàbá ò tọ́ nǹkan lá.
Tó bá tọ́ lága owó
Orí ń borí wíjọ. Bẹ́ẹ̀ ni, ṣé rí àwọn kankan wà tó yẹ pé téèyàn bá asúnkun sórí ni.
Ó fi kún pamọ́ ni.
Ó fi kún pamọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Bí ó jáde ń kẹlẹ̀bẹ̀.
Ah, ah.
Ah, so kò sí bó ti wù kó rí, téèyàn bá ti ń ṣe nǹkan kan, mọ̀ pé òun fi pamọ́ ni. Ọmọ lẹ́yìn ẹ, ọmọ ẹnìkan tó bẹ̀rẹ̀ tó ń wò di àgbà, ọmọ lẹ́yìn ẹ náà Àwọn á ṣe bẹ́ẹ̀, á ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ́rùn sí.
ń wo tiẹ̀.
Tó bá mú ẹ̀gbọ́n ẹ lọ, tó fẹ́ lọ pa, má mú àbúrò ẹ dání o. Lọ́jọ́ bá má àbúrò dání, òun náà pẹ̀ àbójẹ pẹ̀, òun náà pa ẹ bẹ́ẹ̀. So irú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, káwọn náà jókòó yẹn, Ààrẹ Ọ̀nà Kakanfò kan ronú kí ló ṣẹlẹ̀ láàrin àwọn àti bàbá Fáṣẹ̀hùn nígbà náà.
Ọ̀dà ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà òjòkó, ó wá tún kù nínú ọ̀rọ̀ tá a gbọ́ yẹn tó ti wà káàkiri ojú òpó ayélujára. Ààrẹ Gani Adams sọ pé olóyè Sunday Igboho, àwọn olóṣèlú ló ń lò ó. Ṣé olóṣèlú lè máa lò ní kí Sunday Igboho sì tún máa jà fitafita bẹ́ẹ̀ yẹn lọ́nà tó ń gbà ṣe?
Tó nínú àwọn àtẹ̀jáde wa tá a ti tẹ̀ jáde, a ti sọ ní orí ètò yìí náà wípé tẹ́mi sọ wípé olóyè Sunday Igboho, wípé mo rí gẹ́gẹ́ bí ẹni tí kìí ṣe pé bóyá ó ń jà fún ipò, tàbí ó ń jà fún pé à kí n lè lówó lọ́wọ́, àbí ó ń jà fún pé kí n lè gbajúmọ̀, kán lè mọ̀ mí. Nítorí tó bá jẹ́ ìkànnù àwọn nǹkan tí mo sọ yìí ló ń jà fún, a lè sọ pé olóṣèlú ń lò wọ́n, a lè sọ pé olóṣèlú lò bẹ́ẹ̀ ni, nítorí a lè mọ̀ pé tó olóṣèlú bá lo ẹnìkan, so ó ti dandan owó àṣà jáde ńbẹ̀, ipò àjáde ńbẹ̀, òkìkí àjáde ńbẹ̀. Gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí dẹ̀ ni nígbà tí mo ṣàkíyèsí olóyè Sunday Igboho, mo rí pé kì í ṣe nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni ó ní interest sí tó fi ń ja ìjà tó ń jà fún ìran Yorùbá. So ọ̀rọ̀ yẹn tí wọ́n ń pé olóṣèlú ló ń gbogbo, èmi wò wípé àhesọ àhunjọ, kákan hun nǹkan kan jọ, kákan sáré pé a rí nǹkan sọ láti lè béèbì ṣe rí sí lójú tèmi nìyẹn o.
Mo ní ẹ̀yìn Àwọn 1 million boys tó ní àti Tinubu sọ pé kí wọ́n jàn papọ̀ mọ́ Sunday Igboho láti pa òun, ìyẹn ń kọ́?
Ah, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣé rí lórí ọ̀rọ̀ yẹn, èmi ń tèmi, èmi ò rí i pé mo rí i pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ìdí rẹ̀, ṣebí bákan ni wọ́n ṣe ń mú àwọn kan kúrò tí wọ́n bá fẹ́ mú àwọn èèyàn kúrò, bó ti wù kẹ́ni yẹn ní kó wà secure tó, kó ní security tó, tí wọ́n dẹ̀ máa mú kúrò.
Wọn náà lè delete ẹ̀.
Àwọn á mú kúrò. Mo rántí nígbà tí mo ṣì wà nínú iṣẹ́ agbófinró, a lọ máa ń ṣọ́lé ọ̀gá kan. Àwa ọlọ́pàá wà ní ilé náà, àwa mẹ́rin. Olè dẹ̀ gbẹ̀yìn kùlé wọlé. Òkè ṣe bá odidi àwa mẹ́rin pẹ̀lú ìbọn, olè dẹ̀ gbẹ̀yìn kùlé wọlé. So báwo ló ṣe wọlé? Bí ó bá jẹ́ pé ìkànnù wa tó dìde tó fẹ́ lọ tọ̀ tó róye, ṣebí ìbákan ṣiṣẹ́ tó ní ṣe kágbó fẹ́ wá pa ẹni yẹn náà mọ́ nílé ìbá pa á lọ ní tiẹ̀ ni tá a dẹ̀ ní mọ nǹkan kan.
Bó ṣe máa pa nìyẹn Ọlá pé ẹnìkan padà kẹ́fín lẹ́sìn mọ̀.
Tó Kẹ́fín, ó lọ fẹ́ tọ̀, ó tán bóyá ìdílé tó fẹ́ tọ̀ tó dáhùn á òun rí òfìrí kan kẹ̀ la fi ransack ibẹ̀ yẹn tá a dẹ̀ fi. So irú ọ̀rọ̀ yẹn ń sìn nígbà tí wọ́n sọ pé wọ́n ní kí olóyè Ìgbòho àti àwọn 10 million boys kí wọ́n papọ̀ kí wọ́n wá pa wọ́n. 10 million boys la pè é. So àwọn ni wọ́n sì wá Wọ́n sì ráyè escape ẹ̀.
1 million boys.
So ẹ má jẹ́ ká kàn máa pàfin lóyìnbó. Ohun tí ò dáa, ká mọ̀ pé kò dáa, ká farí tán, ká wá mú kòmù ká fi ha. So gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn, èmi ń gbọ́
Tàbí kéèyàn gọ sábẹ́ ká kan.
Gbogbo àwọn irú àtẹ̀jáde kò tẹ̀ yẹ kí wọ́n sọ irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn jáde rárá àtọ́. Gbogbo ẹ wò, ẹ mọ̀ pé kó tó di pa ṣe election ni wọ́n ti sọ gbogbo ọ̀rọ̀ yìí.
Kó tó di pé wọ́n á gbé síta báyìí.
Ó dáa, ẹ wò ó nísìn, ṣebí Tinubu ọ̀hún ló sá wọlé as president, àbí bẹ́ẹ̀ kọ́? Níbo ni wọ́n fẹ́ fojú sí tí wọ́n bá ń gbọ́rú nǹkan tí wọ́n sọ yẹn lórí Ẹni tó bá ń gbọ́ lórí nǹkan tí nǹkan tí olóyè Sunday Igboho tó sọ yẹn, wọ́n bá ń gbọ́.
Tí Tinubu fúnra ẹ̀ bá gbọ́. Yóò gbọ́ bí Tinubu gbọ́. Tí Gani Adams sọ yẹn.
I mean, Tí Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò tó sọ yẹn, tó kí wọ́n máa gbọ́ ní ìsìn, ibo ni Ààrẹ Ọ̀nà Kakanfò fẹ́ fojú sí gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tí ọmọ Oòduà tó tún jẹ́ president tó jẹ́ so automatically kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa jáde lẹ́nu ẹni tá a pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Bó ti gbégún bá fubi tó fupa àfọ̀nà gbalẹ̀ hàn ní. Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń du àti jẹ́ president, kò yẹ kí ó jẹ́ irú wọn máa sọ irú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Bàbá Tinubu wà ní ẹni tí ó fọwọ́ sí kí wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nítorí ọmọ Yorùbá, ìkan gbòógì nínú ọmọ Yorùbá ni. So tí irú gbogbo àwọn gbòógì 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 nínú ìran Yorùbá tí wọn ò bá fọwọ́ sí, báwo làwọn ṣe fẹ́ dépò Ààrẹ Ọ̀nà Kakanfò?
N tí Ààrẹ Ọ̀nà Kakanfò wá ń sọ lẹ́nu yìí, ṣá wá lè pè ní ọ̀dàlẹ̀?
Wọ́n sọ ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ wọn nígbà tí mò ń gbọ́. Wọ́n ní wọ́n ń pe àwọn ọlọ́mọ tápà, wọ́n kìíní kan wò báyìí. Nínú àwọn àtẹ̀jáde mi kan, mo ti sọ ọ̀rọ̀ kan nígbà tẹ́ béèrè irú béèrè báyìí. Mo ní àwọn tó lè dalẹ̀ Yorùbá, mo sọ irú àwọn category èèyàn tí wọ́n jẹ́.
Pé àwọn kan forí rìn wá.
Mo sọ pé àwọn tó forí rìn wọlé Yorùbá, àwọn tí ó fi ẹsẹ̀ àtorí rìn, àtàwọn tó fẹsẹ̀ rìn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, category èèyàn mẹ́ta yẹn ni mo sọ. Mo á sọ àwọn tó lè dalẹ̀ gangan náà ni mo ní àwọn tó fi orí àtẹsẹ̀ rìn àti àwọn tó fi ẹsẹ̀ rìn. Mo ní irú wọn kò sí bó ti wù kó rí, ẹ̀yìn á ní apá aláyẹ nínú nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa Yorùbá.
A lè ṣe ẹ̀fọ́ ebòlò.
So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. So nǹkan tí mo lè sọ láàrin yẹn nìyẹn.
Tọ̀, ẹ kú làákàyè, àgbáyé ò ní tán lórílẹ̀ ọ̀dà.
Ó sọ̀rọ̀ lọ sàá nígbà tó débì kan. Ìgbà kan tiẹ̀ ti wà tí ẹni tán jọ ń sọ̀rọ̀ yẹ tó ti sọ pé ó dáa, ó dàbọ̀, ó dáa, ó dàbọ̀, ṣùgbọ́n síbẹ̀ àwọn kò dàbọ̀ lọ́dọ̀ tiwọn.
Bẹ́ẹ̀ni.
Àtìgbà tí wọ́n fẹ́ sọ tínú wọn tán nínú fídíò tá, nínú voice note tá a gbọ́ nínú ẹ̀, wọ́n á ní ẹni tí ọmọ Ẹ̀sà Òkè yìí tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ọ̀yọ́ àtijọ́, Bọ́lá Ìgè, olóyè Bọ́lá Ìgè, wọ́n ní Sunday Ìgbòho ló lọ pa, pé wọ́n sọ pé òun tiẹ̀ ni wọ́n jọ ó wà lára àwọn tó ń lọ pa, pé ó dẹ̀ jẹ́ ara àwọn tó desperate jù lọ nípínlẹ̀ Ọ̀yọ́. Tá a bá sì gbàgbé, ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn òun ni wọ́n pa Bọ́lá Ìgè sí nílé rẹ̀. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ ẹsẹ̀ méjèèjì tiro. Olóye ni yín, kí lẹ rí sí yẹn náà?
Láàrin yẹn, nínú àtẹ̀jáde yẹn, mo gbọ́ tí ààrẹ sọ pé àwọn ò rí àrídájú ẹ̀ o. Àmọ́ ju gbogbo ẹ̀ náà lọ.
Ṣùgbọ́n wọ́n sọ pé.
Ní pé àwọn kan.
Ìgbà tí èèyàn bá dá èèyàn lójú tí èèyàn
nígbà tí ẹ sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn jáde, ẹ wo àtọdún tí wọ́n ti pa bàbá Bọ́lá Ìgè, tí ó dẹ̀ jẹ́ nǹkan tó dùn Gbogbo ọmọ Yorùbá.
gbogbo ọmọ Yorùbá.
Kì í ṣe nǹkan tí ọ̀rọ̀ náà kì í ṣe kékeré di bá a ṣe ń sọ yìí, ó sì ń dùn ìran Yorùbá pé wọ́n pa bàbá àti gbogbo ẹni Afẹ́nifẹ́re èèyàn ni wọ́n sì ń ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni wọ́n sì ń sọ pé àwọn wo ló pa Bọ́lá Ìgè. Nígbà tẹ́yìn wá mọ̀ bẹ́ẹ̀ nígbà náà títí wá di àkókò yìí, ẹ̀ dẹ̀ ẹ̀ jáde síta, ẹ̀ sọ sí ìgboro ayé pé báyìí ló ṣe rí, ó ṣe wá jẹ́ àkókò yìí lẹ wá rí i sọ pé olóyè Sunday Ìgbòho ó wà nínú àwọn tí wọ́n lọ pa. Automatically ẹ mọ̀ àwọn tó lọ pa nìyẹn, ẹ mọ̀ àwọn tó pa Bọ́lá Ìgè, ẹ sì dákẹ́ ẹnu, ẹ sọ nǹkan kan. Èmi ò rí irú ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí ó ń rùn gbáà tí èèyàn téèyàn máa gbọ́ lẹ́nu ọmọ kékeré, téèyàn máa mú ẹgba tó máa láǹdì ni pé irú ọ̀rọ̀ wo ni tó ń sọ yìí, ọ̀rọ̀ rírùn. Ṣé wàá yẹ kó jẹ́nu àgbà láti gbọ́? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ wàá jẹ́ bẹ́ẹ̀, láti gbà yẹn, mo mọ̀ pé olóyè Sunday Ìgbòho kò sáì tí ì ní iyì tó báyìí ní àìmọye ọdún náà sẹ́yìn tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Olóyè Sunday Ìgbòho kò tí ì níyì tó báyìí, kò ìmọ̀yàn tó báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? So kí ló dé tí ẹ̀ ṣe sọ nígbà yẹn? Ó yẹ kẹ́ ti sọ nígbà yẹn pé báyìí báyìí ní nǹkan tó ṣẹlẹ̀ o, báyìí ló ṣe lọ, báyìí ló ṣe lọ. Ẹ wí nígbà náà. So lórí irú ọ̀rọ̀ eléyìí, èmi wò wípé kéèyàn kan hun ọ̀rọ̀ kan, àhun kéèyàn kan hun kó gbé kalẹ̀ ni lójú tèmi o, lójú wòye tèmi o. Mi lè sọ ojú wòye ẹlòmíì o, ẹlòmíì lè wò ó rò pé ẹ̀yìn bí wọ́n ṣe sọ yẹn ó dáa, àti pé bí wọ́n ṣe ṣe yẹn ó dáa. Bẹ́ẹ̀ lójú wòye tèmi, mi ò rí nǹkan kan tí wọ́n sọ tá a lè pè ní nǹkan tí tó lẹ́tọ̀ọ́ láti sọ ní àkókò yìí tí wọ́n sọ ní ìgbà tí ó yẹ kí wọ́n sọ.
Ṣàwa lè fi sọ pé bóyá wọ́n mọ̀ọ́mọ̀ ń pa àwọn ọ̀rọ̀ yẹn láti kó bá Sunday Igboho ni?
Lójú ìwòye tèmi, èmi ò fi taratara gba nǹkan táwọn wọn sọ yẹn ní tèmi o. Èmi ò fi taratara gbà wípé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rí. Àmọ́ ṣá, kí àwọn fúnra ra wọn kí wọ́n jáde sí gbangba. Gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí àti wọ́n sá ń gbọ́ comment àwọn èèyàn, káwọn náà wá defend ẹ̀, kó wọ́n sọ pé báyìí lọ̀rọ̀ yìí ṣe rí, eléyìí tẹ́ sọ níbi báyìí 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 ló ṣe rí o,
tàbí pé èmi gan kọ́ mo sọ gbogbo ẹ̀ o,
báyìí ló ṣe rí o, tàbí gbogbo àtẹ̀jáde tí wọ́n gbé jáde yìí o, èmi kọ́ ni mo sọ o, Àgbélẹ̀rọ bẹ́ẹ̀ láì jáde wọn, mi ò mi ò rí sí nǹkan tó dáa.
pé àgbélẹ̀rọ ni o. Ṣé ẹ wò pé Ṣé ẹ rò pé wọ́n lè wò pé bí káwọn fọ̀rọ̀ síkùn bí àgbà, káwọn má sọ̀rọ̀ mọ́, torí bẹ́ẹ̀ sọ pé adarí gbọ́dọ̀ máa sọ̀rọ̀ less Tẹ sọ lẹ́ẹ̀kú bẹ̀rẹ̀ ètò yín yẹn. So ṣáà lè sọ pé ìsìn wọn lè wọ́n ẹjẹ́ àjẹ́ mọ́ wò wọ́n rán o. Ìyẹn ńkọ́?
Rárá o, rárá o.
Pé wọ́n gbọ́dọ̀ dán wò.
Ẹ̀yin àgbà tí yóò kẹhùn sọ̀rọ̀, wọ́n ní yóò kẹtàn sáré o.
yóò kẹtọ́ sáré. Tó
Ṣe rí àwa Yorùbá, ọ̀rọ̀ wa ó ṣe ó lágbára díẹ̀. Yorùbá náà ló máa sọ pé fọ̀rọ̀ rẹ̀ síkùn bí àgbà, fi gbígbọ́ ṣaláì gbọ́. Àgbàlá Yorùbá náà ló máa sọ pé àgbà tí yóò bá kẹhùn sọ̀rọ̀ akẹtàn sáré o. So àwọn ó ní ààyè tí òwe yẹn tí ìkọ̀ọ̀kan tó ṣiṣẹ́ fún. Kì í ṣe ààyè yìí ni àgbà ń fi ọ̀rọ̀ síkùn mọ́. Àgbà gbọ́dọ̀ kẹhùn sọ̀rọ̀ ní ààyè yìí ní àkókò yìí.
Tí n bá gbọ́ yín dáadáa, ní tẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni pé n tí ò ti mú kí wọ́n fi ọ̀rọ̀ sí kùn ṣáájú.
Ṣáájú.
Tọ́rọ̀ ti bẹ́ẹ̀ báyìí.
Nísìnyí kò sí nǹkan tó wọ́n gbọ́dọ̀ sọ báwo ló ṣe jẹ́. A pè wọ́n ń jà, a pè wọ́n ń jà báyìí nísìnyí pé ẹ bọ́ ta, ẹ wá sọ bó ṣe jẹ́. Lórí ọ̀rọ̀ Bọ́lá Ìgè gangan, a pè wọ́n jà, ó yẹ ẹ bọ́ ta, ẹ wá sọ bó ṣe jẹ́. Ohun tẹ́ ẹ mọ̀ yẹn, àwọn gan wà nínú ẹni tó yẹ ká kọ́kọ́ mú. Bẹ́ẹ̀ ni, nígbà iṣẹ́ ìwádìí sì ń lọ lórí ọ̀rọ̀ Bọ́lá Ìgè.
Pé
Ó yẹ ká kọ́kọ́ mú wọn báyìí.
Pé Gani Adams yẹ
ká mú wọn ká mọ́ra báyìí nísìnyí, ó yá, ẹ bọ́ ta.
Pé ká dé
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ yẹn ṣe lọ yẹn, bẹ́ẹ̀ ṣe sọ yìí, ó yá, àfẹ́ mọ̀ díẹ̀. Àti báwọn DSS wà ń bẹ̀, àwọn SSS wà ń bẹ̀, gbogbo àwọn intelligent officers tí wọ́n wà ń bẹ̀. Irú ọ̀rọ̀ yẹn bá ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn, bá ṣe gbọ́ yẹn ń sìn, ó yẹ ká wọ́n invite wọn. Ó yẹ ká invite wọn.
Invitation ló máa síwájú.
Invitation ni. Judges rule number 6 ó sọ nínú wípé tí agbófinró tó bá ń ṣàkìtìyàn láti ṣe ìwádìí ẹ̀sùn kan, ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀, bí ọ̀rọ̀ ọ̀daràn kan ṣẹlẹ̀, wọ́n wá ń ṣèwádìí ẹ̀, wípé agbófinró ní ẹ̀tọ́ láti gbé ẹnikẹ́ni láti invite ẹnikẹ́ni láti wádìí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Wọ́n invitation ni wọ́n máa invite wọn. Ọ̀rọ̀ tí a gbọ́ yìí, kàn play kíní yìí fún wọn, wọ́n dẹ̀ gbọ́ fúnra wọn sẹ́yìn lẹ sọ. Bọ́n bá fọwọ́ sọ̀yà pé àwọn làwọn sọ, ó yá, báwo ló ṣe jẹ́? Ó yẹ kẹ́ lè ràn wá lọ́wọ́ lórí ìwádìí nǹkan báyìí báyìí.
Àwọn nǹkan míì tó fara pẹ́ lè máa ń ṣẹlẹ̀ nígbà míì tí wọ́n á sọ fẹ́lòmíì pé wo mọ́ tiẹ̀ tí jẹ́ kẹ́yìn invite ẹ̀, kọ́kọ́ lọ fara rẹ̀ kalẹ̀. Ṣé wọ́n lè ṣe yẹn náà?
Dáadáa.
Pé kọ́kọ́ lọ fara wọn kalẹ̀.
Àwọn gan fúnra wọn sáà wà lórí social media, wọ́n ń gbọ́ gbogbo nǹkan táwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ. Ó yẹ kí ọ̀rọ̀ eléyìí ò ṣe nǹkan tí wọ́n kàn lè jókòó kán máa retí pé ó dìgbà wọn bá tiẹ̀ pé àwọn gan sef. Ṣèbó mo ti kọ́kọ́ sọ ṣáájú pé ó yẹ kí wọ́n bọ́ ta pé ẹ wá o, báyìí lọ́rọ̀ yìí ṣe jẹ́, báyìí lọ́rọ̀ yìí ṣe jẹ́ o.
ọ́fíìsì
Kò sí nǹkan kan tí wọ́n fẹ́ bò nú ẹ̀ náà. Kí ni wọ́n ń bò ńbẹ̀? Ẹ sọ kárí bó ṣe jẹ́, ẹ jẹ́ àmọ́ báwo ló ṣe lọ. Àwọn tẹ́ ẹ ní wọ́n wà ń di bí wọ́n ṣe pa Bọ́lá Ìgè, ẹ pé ẹ wá confirm ẹ̀ kí gbogbo ayé gbọ́, ká lè mọ̀ yín ní ààrẹ tòótọ́. Ṣe bí oyè ààrẹ, ṣe bí oyè akíkanjú ni? Ṣé ẹ̀yin ṣé
Akọ kìnìún kan sì sojo
lọ́wọ́. Akọgi èsòjè àbí Ìkòyí ò gbọdọ̀ gbọ́fà lẹ́yìn, iwájú ni wọ́n ti gbọ́ta. Ó yẹ kí wọ́n lè bọ́ta lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ó yẹ kí wọ́n lè bọ́ta pé ó yá o, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, ìgbẹ́rìí ọ̀nà rèé, báyìí lẹ́ ṣe tọ̀, báyìí lẹ́ ṣe tọ̀, tí kò bá sábòsí ń bẹ̀ o.
Tí ò bá sábòsí ń bẹ̀.
Tí ò bá sábòsí ń bẹ̀ o.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀kọ́ ńlá leléyìí sì máa jẹ́ fún gbogbo ẹni tó bá jẹ́ akọni tàbí tó fẹ́ di akọni tàbí tó fẹ́ jẹ́ adarí lọ́jọ́ iwájú. Ọ̀rọ̀ púpọ̀ kò kágbọ́n, wọ́n tí sì kọ́lé yín bí ò bá ju méjì lọ bá ti lè bẹran jẹ mèébó tán. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, wọ́n ní àsìkò gan rèé tí Tinubu ó pe Gani Adams lẹ́jọ́ torí ìfẹ̀sùnkanni ti wà nínú ọ̀rọ̀ yẹn. Àwọn èèyàn ní àsìkò gan tún rèé tí àwọn ọmọ Yorùbá ó pe Gani Adams lẹ́jọ́ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Bọ́lá Ìgè àti ikú ẹ̀. Àsìkò rèé táwọn tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho yóò pe Gani Adams lẹ́jọ́. Mẹ́tẹ̀ẹ̀ta yìí ó dúró gẹ́gẹ́ bí igun mẹ́ta. Ṣé.
Ṣé mẹ́tẹ̀ẹ̀ta ló yẹ ká ti pè wọ́n lẹ́jọ́ tòótọ́, àbẹ̀wò nú ẹ̀?
Ṣe rí lójú ìwòye tèmi, fúnra ara wọn, wọ́n ní fúnra ara oníkọ́ ní fẹnu pekú. Fúnra ara wọn ni wọ́n ti fi ẹnu pe gbogbo nǹkan tẹ́ ẹ sọ kalẹ̀ nínú àtẹ̀jáde yẹn o. Fúnra wọn ti fẹnu pè Nínú recording yẹn o, fúnra wọn ti fẹnu pè.
Recording yẹn.
So a nídìí láti ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ṣé bẹ́ẹ̀ ni ó yẹ kó rí àbí kò yẹ kó rí bẹ́ẹ̀.
Pé ààfin ò ní di introduction.
Àwọn fúnra wọn ti fẹnu pé gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn gan mo ti mọ̀ pé àwọn náà ti ready lẹ̀ pé lórí nǹkan táwọn sọ yìí o, anything ló lè ṣẹlẹ̀ lórí ẹ̀. Àwọn náà ráyè láti defend ara wọn lórí ẹ̀ náà. So ìyẹn ò mí pé bóyá àṣẹ̀ṣẹ̀ ń béèrè pé ṣé bẹ́ẹ̀ di ó rí àbí kò ní rí bẹ́ẹ̀. No, àwọn gan ti mọ̀ nǹkan táwọn sọ. Wọ́n ní bẹ́ẹ̀ bá ń kọrin tó ní ọ̀hún òdùn asámọ̀ fi tí ara ẹ̀ gbọ́. So àwọn fúnra wọn ti fi tí ara wọn gbọ́.
Ọ̀dà ní ṣókí, ọ̀dọ́ mi tún kò yẹ kí n tún béèrè béèrè mọ́, ṣùgbọ́n màá tún béèrè bóyá àfikún lè wà díẹ̀ lórí ẹ̀. Ó ní pé àmọ̀ràn wo wà lẹ lè gba Gani Adams báyìí? Àmọ̀ràn wo sì lẹ lè gba olóyè Sunday Igboho báyìí? Àmọ̀ràn wo lẹ gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ààrẹ wo, àmọ̀ràn wo sì lẹ máa gba àwọn ọmọ Yorùbá lápapọ̀ Tinubu kíkankíkan lásìkò yìí?
A gbọ́dọ̀ sọ pé kí gbogbo wa ká fọwọ́ wọ́nú, nítorí tí a bá ní kí gbogbo wa fọwọ́ wọ́nú, a bo nǹkan tí ò yẹ ká bò mọ́lẹ̀, a bò mọ́lẹ̀. Ìdí ni pé ìran Yorùbá, a kì í fọwọ́ pa ọmọ wa lórí. Bẹ́ẹ̀ ni. So a kì í ṣe ẹ̀yà tó jẹ́ pé bẹ́gùn fùbí bó fupa àfọ̀nà gbalẹ̀ hàn náà ni wọ́n ń ṣe. So irú ọ̀rọ̀ yìí tó wà nílẹ̀ yìí nísìn, olóyè Sunday Igboho ti gbọ́ àtẹ̀jáde, bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti gbọ́. Mọ̀ pé bí àwọn gangan ò báyìí ti gbọ́ fúnra wọn, àwọn òṣìṣẹ́ tó wà ní information department wọn, wọ́n á ti gbọ́, wọ́n á dẹ̀ gbé dé etí gbọ́ wọn. Àwọn náà ti gbọ́. Bàbá wa ààrẹ Gani Adams náà tó sọ̀rọ̀, òun náà ti gbọ́. So
Sunday Igboho náà ti gbọ́.
Sunday Igboho fúnra rẹ̀ ó ti gbọ́. So irú nísìn, olóyè Sunday Igboho, mi lè sọ pé lọ jókòó, ohun tó gbọ́ yìí ó gbọ́n tí ẹnu.
Kó mọ̀ wo.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, èmi ò lè sọ pé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, èmi ò lè sọ pé kí wọ́n jókòó tí wọ́n dẹ̀ gbọ́ pé bákan ni Bọ́lá Ìgè ṣe kú, wọ́n dẹ̀ sọ pé àwọn máa fọwọ́ lọ́wọ́ ń bẹ̀. Wọ́n dẹ̀ ìṣẹ̀lẹ̀ sọ pé wọ́n gbọ́ pé wọ́n ní àwọn fún èèyàn ní 50 million ń gbé kó lọ kó lè pa ẹnìkan. Káwọn náà wàá jókòó kán sọ pé à tó wọ́n kúkú sọ yẹn, kò sí ìtọ́ka wọn pẹ̀lú ẹ̀, àwọn ò ní sọ̀rọ̀ lé lórí. Bí wọ́n tiẹ̀ sọ sí gbogbo ayé gbọ́, ó yẹ kí wọ́n ṣiṣẹ́ sí i lábẹ́lẹ̀, wọ́n invite Gani Adams, so kí wọ́n pe olóyè Sunday Igboho, wọ́n dẹ̀ pe àwọn tọ́rọ̀ kan ògbó, irú ẹni tó interview I mean, tí wọ́n jọ ń sọ̀rọ̀ pẹ̀lú bàbá wa Gani Adams yẹn sì, kí wọ́n pe òun náà kó wà ń kalẹ̀, kí wọ́n mọ báwo lọ̀rọ̀ ṣe lọ sí ní àti àwọn ò tí ì sọ pé nsìn kan bọ́ sórí social media kan máa sọ pé báyìí làwọn ṣe ṣe sí, báyìí làwọn ṣe ṣe, bẹ̀tẹ̀ ọ̀rọ̀ yẹn ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀.
Ó dà, ẹ ṣeun, ẹ kú làákàyè. Ẹ já máa sẹ́nu ró ní apá bí yìí. Mọ̀ kó gbẹ̀yìn tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, onílàákàyè gidi ni yín tí í ṣe kèrèmí. Màá wá rọ̀ wá pé ẹ já lọ sí comment section yẹn kájọ bára wa pàdé. Kí ni èrò yín pẹ̀lú eléyìí? Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Yorùbá wípé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré. Ẹ share fídíò yìí fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé Bembeyeke Comedy wa ní YouTube. Ẹ lọ sí Bembeyeke Comedy. Tẹ bá débẹ̀, ẹ rí àwọn nǹkan tá à ń sọ nípa àṣà àti ìṣe Yorùbá lọ́nà tó panilẹ́rìn gan-an. Ó funny, ṣùgbọ́n ó máa ń dùn mọ̀rìn mọ̀rìn. Tẹ bá ti wá ṣèyí, ẹ bá subscribe sí, ẹ share, ẹ comment síbẹ̀ náà, kárí comment yín. Ẹ bá share lóní Bembeyeke fáwọn ẹlòmíì o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
So, orúkọ mi náà ni olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùdùn ìlú Ìtòkò Titun ní Lábàìwá ní Abẹ́òkúta. Ẹ ṣé púpọ̀.
Tó kẹ́ tó ká tó yọ̀ǹda yín pápátá, ẹ fi nọ́mbà yín ta.
Yẹn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, gẹ́gẹ́ bí olùdarí iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ ṣe máa ń sọ pé ká fi síta náà ní 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé.
Tó kò ní jù báyìí lọ fún ti déédéé àsìkò yìí. Wọ́n ní mọ̀ọ́dè mọ̀ọ́gẹ̀ ìpéǹpéjú làlá fìlà, bí fìlà bá kọjá péǹpéjú á di bàbá tí ò sí nǹkan. Gèlè náà ò gbọdọ̀ kọjá péǹpéjú, àbí tó yọ̀ sí bó bá kọjá péǹpéjú á di mọ̀mọ́ ẹ wá wí tí ò sí ṣòro. Ẹ wò ó, kò ní béwu dé lọ́ọ̀dẹ̀ yìí. Ẹ ṣí ẹ̀ fáwọn ẹlòmíì ló ní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.